Lẹ ní rice ní Nàìjíríà. Èló wà náà tàbá rice so ẹ̀kọ́ wọn. Dangote ní refinery, gbogbo ilẹ̀ yín ni wọ́n ti bàjẹ́ tán.
Ṣe nǹkan tó fẹ́ ṣe láì ṣe yẹn, I swear, Nàìjíríà máa dojúrú ní ìṣẹ́jú 2. I swear to my mighty God, ó mọ̀ mí, ó mọ̀ mí. Wọ́n sọ fún ẹ, Nàìjíríà máa dojúrú. Wọ́n sọ fún ẹ pé àwọn wèrè yìí, owó làwọn ní, owó àtẹnujẹ, àtẹnujẹ, olè ní wọ́n. Wọ́n pẹ̀lú wọ́n dá wàhálà lẹ̀.
Ẹ má bínú, ọ̀rẹ́ mi ò gbádùn o. Ẹni bó ṣe ń pariwo, ara ọ̀rẹ́ mi ò yá o.
Gbogbo èyí tó mọ̀ pé mi gbà tó mo sì kì mí gbọ́dọ̀ mọ̀ ní ìfẹ́ gbogbo àti ìṣẹ̀lẹ̀.
Ẹ ìwọ náà gbé fóònù, gbé fóònù jáde mọ, ìwọ náà gbé fóònù kó o lọ bú wọn.
Kí gbé fọ́ọ̀nù ẹ ṣé ọmọ mi, mi lè ṣe blogger, ó ní ìdí kan ní ó mọ̀ mí.
Ẹ so èmi ní kí n lọ máa jà, kí n lọ máa bẹ́ni tí ó sẹ̀mí jà, ẹni tí ò bú mi, tí ò dí mi lọ́wọ́ tí mo ṣe, kí wọ́n lọ máa bá jà. Ẹ̀sẹ̀ Ọlọ́run gá bí mi, ẹni kọ̀ọ̀kan mi. Ẹ̀yin lẹ́yìn rí nírí pé torí pé ẹlòmíì yín rí wọn nírí pé torí pé ẹ rí wọn pẹ̀lú Tinubu, tí torí pé ẹlòmíì yín, ẹ̀yin tẹ̀ ń bá wọn jà, ẹ rí wọn nírí pé wọ́n ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ lọ lẹ fi ń jà. Ẹ̀yin náà fi wọ́n lẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ fèsì Tinubu. Tó bá wá jáde fún yín, tó bá wá jẹ́ pé ó jáde fún yín, ẹ̀yin gan ti ń mẹ́fò before Tinubu. Ẹ tí ì sọ̀rọ̀, ẹ̀yin ẹ kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn subsidy, àwọn epo, àwọn nǹkan tí ò dá Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ kí Tinubu sọ. Tó bá wá bú yín bẹ́ẹ̀ lẹ́lẹ́nu ọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbàgbé kẹ́ election tó wá, gbogbo ara ti jọ búra wa nígbà tí election bọ̀. Àwa ìdúró dò pé election yẹn gò ní wáyé, pé wọ́n gbọ́dọ̀ break Nàìjíríà, torí àmọ̀ pé kò sẹ́ni tó lè ṣe Nàìjíríà yẹn, because tí Tinubu bá dìlé àwọn èèyàn kan láti má lè ṣe Nàìjíríà látẹ̀yìnwá torí ambition ti tiẹ̀ tó fẹ́ lọ ṣe, pẹ́gbà tó bá tóun bá débẹ̀ ló máa ṣe dáadáa, so therefore nǹkan yẹn á lè nítumọ̀ lọ́dọ̀ títí ẹ̀. Àwọn yẹn náà ò ní fẹ́ gbà. Tí wọn bá bú wa, wá ìta fẹ́ lọ bú wọn? Èmi ò jàjẹ̀bi o. Ẹ̀yin tẹ́ máa ń pè mí, ẹ ti mọ̀ mí, èmi jàjẹ̀bi o. Èmi máa ń jà with proof. I don't fight with fracas. Mi ò ṣe fracas, but tẹ́ ẹ bá bú mi, I will reply you, confirm ní apá àti òsì. But tó o bá bú mi, kí ni mo ẹ dẹ́kun? Ẹni tí ò bú mi, ohun tí mò ń sọ nípa ẹ̀ kò wá bá mi, kò jáde fún mi, kò bú mi. Ìgbà tí mò ń ṣe Yorùbá Nation ló bú mi, èmi náà dẹ̀ fún wọn padà. Ẹ ń bú mi nínú wọn, mo fún wọn padà. Eléyìí tí mi ní dẹ́dọ̀ nínú wọn, mo neglect wọn, mo sọ wọn dájá kan máa gbó. Iṣẹ́ tèmi lọ, iṣẹ́ mi dẹ̀ work. Campaign wọn, sí campaign wọn ló vote fún Tinubu ni? Gbogbo ayé rí náà pé campaign wọn kọ́ ló vote fún Tinubu. Wọn ò vote fún Tinubu, wọ́n ṣe campaign tó. Iṣẹ́ tèmi ó yọ nínú nǹkan tí mo ṣe. So kí wá ní mo dúpẹ́ náà, but Tinubu fi ọgbọ́n àtọkọlà àtọwọ́, ó fi rẹ́ mi jẹ, ó fi lọ rẹ́ra gbogbo ẹ̀, ó fi bánu gbogbo ẹ̀, ó fi ṣe gbogbo ẹ̀. Ó sì mọ̀ pé mi ò lágbára ibi, ó mọ̀ pé mi lẹ́nu, ṣùgbọ́n mi ò lówó. Ẹ owó yẹn ló wá fi yàn mí jẹ. Bí n bá lówó náà nǹkan ṣe mo lágbára, torí òun ló ní Nàìjíríà. Ẹ jẹ́ ká fèsì Nàìjíríà, ẹ jẹ́ ká fọ̀rọ̀ àwọn blogger lẹ̀. Ẹ fi blogger wọn lẹ̀lẹ̀, ẹ̀yin ní ká ẹ fèsì Tinubu. Tán bá wá jáde fún yín lẹ̀, ètò mọ̀ ń tẹ̀sọ̀ wọn ò tí ì jáde fún yẹn jáde. MC Olúọmọ, kí ló ṣe fún yín? Ìbéèrè ni o. Ìgbà tí gbogbo wa jọ sọ̀rọ̀ lọ́wọ́ nínú election tó ṣe tó wrong, gbogbo tó ṣe lásán bí ìṣọkúsọ tó sọ pé kò sọmọ tó kú Lẹ́kí, èmi kò fún mo kó fún kàṣàkùṣà. But ní ìsìn election ti lọ, tó bá wá sọ míì, ẹgbẹ́ wá fẹ́mi. Bó tí ó sọ míì wáyé tí màá lọ máa bẹ́ni lẹ́ni tí ó sẹ̀mí jà. Ìgbà tó wrong gbà yẹn, mo ti bá wí, mo ti sọ̀rọ̀ gbá n tó yẹ kí gbogbo ẹ yẹ kẹ́ wà intelligent now. Ṣé ìjà yẹn náà fi wọ́n fi omi ìjà ṣépè fẹ́ everybody yín ni? Tó bá bú yín, ẹ bú wọn. But tẹ́lẹ̀ tí o bá come for you, why are you coming for them? You don't have to go to them, leave them alone. Ẹbí ò ráyè gbogbo nǹkan máa lọ jẹjẹrẹ wèrè o. Ọ̀rọ̀ Nàìjíríà yẹn, ẹ ti dìbò, ẹ ti ní kò sí Yorùbá, ẹ ti fọ́ gbogbo ìrìn àjò mi, ẹ ti dojú gbogbo ẹ̀ délẹ̀, ẹ ti bàjẹ́. Mo ti jìyà, mo ti onígbẹ̀rẹ̀, wọ́n ti fi mọ́tò gbá mi, wọ́n ti sorí sí, wọ́n ti ya mí lọ́bẹ. Òrè ojú àpáni lọ́wọ́ mi, ibi tó ti rí ojú ọ̀bẹ ni àìmọye mi ì lè máa bọ́ ta ni. Ìtàn mi bí bá sí fún ẹ, wọ́n ti dí mi gbé rí gbà kan rí tó jẹ́ pé ibi tó lọ já mi lẹ̀ sí ayọ̀ gbígbóná náà gbélé mi ní ìtàn tó rìn sìnkìn, mi ì lè dání sọ tó rìn sìnkìn. Èmi nìkí ní gbogbo 2021 yẹn, mo ń dá sunkún nínú yàrá ni. Dáwọ̀ tí wọ́n ti ń bá rìn, mo mọ nǹkan tójú mi ti rí. Màá wá máa lọ waste time mi lórí blogger kan. Ẹ̀yin lẹ́lẹ́ ẹ ló máa jà, ẹ̀yin like láti jà, ẹ jà mí ìbá yín jà, ẹ máa jà. Bọ̀ lọ́dọ̀ tèmi, ẹ má expect mi pé kí n lọ máa jà fún yàn, kò sí tó kàn mí. Èmi ò bá yàn kankan jà.
Èmi ò já o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jà, kó lọ jà. Ẹ jẹ́ kí n play fídíò tí mo ń wá fún yín, torí eléyìí ò wá òkè. Ọmọ tó pè mí yẹn ò wá òkè, ara ẹ̀ ò yá, under medication ló wà. Tẹ́ ẹ̀ bá fún un láàyè kó sọ tí ó sọ, ọ kò ní jẹ́ kẹ́ ẹ bó ṣe ń pariwo yìí ṣe máa ṣe nu, bó ṣe máa ń lọ́ mi nífunu. Ọ̀rẹ́ kan ṣoṣo tí mo nínú, ṣùgbọ́n problem rẹ ti pọ̀ jù. Wàhálà rẹ pọ̀. Jámánì ló wà, Ọlọ́run ló mọ tán fún wọn Jámánì. Àwọn tó wà ní Jámánì yẹn, most of àwọn woman yẹn, Ọlọ́run ló mọ bí ẹ̀ máa ń gba abẹ́rẹ́ kan. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ báyìí, bó bá bẹ̀rẹ̀ báyìí, kò ní jẹ́ kẹ́ ẹ wí, ó máa máa lọ yín nífun ni. Tẹ́ni o ọ̀gbúdọ̀ lọ jáde, á máa command mi jáde bo lájọ tó ti mọ̀ mí. So ó pàṣẹ fún mi rí kí n dá lórí sósò yẹ fún mi kí n dá lórí. Ẹ dákun, ẹ já play man.
Pé mo sọ fún yín pé ẹ má bà orílẹ̀-èdè jẹ́. Gbogbo yín pátápátá, mo dá tanker yín dúró. Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ń pè mí pé ọ̀gá ti ń pè mí, ọ̀gá pátápátá ti ń pè mí. Ebi ọmọ yẹn tó jẹ́ pọ̀ ọ̀gá o, but èmi ni pé kí n fi gbogbo ìrìn àjò ilé ayé mi kí n fi jà fún country yìí, but tó bá ti sọ pé wọn ò gbà bẹ́ẹ̀, kí gbogbo aká pín, wọ́n fi iṣẹ́ òun lẹ̀ fún wọn. Ṣẹlẹ̀ tó kàn mí tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá, mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́hùn pé èmi pé wọ́n á fojú mi rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò ṣẹlẹ̀ tó kàn mí, máa fi ṣẹ́ ọ̀lẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ pé mo lè fi ṣẹ́ láàbúrò, mo lè fi ṣẹ́ anywhere. Síbẹ̀ ẹ bàlújẹ́. Let's wait and see. Ó ní controller ń pè, controller ń pè ta ni èmi ẹ̀ ní soríire láyé. Kí Tinubu máa gbọ́, kó wo gbogbo bó ṣe ń bọ́ wọn fìyà jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ti rí wọn. Ibà mo wà, mo ti sẹ́ 11 years nígbà wọn ò gbé mi síbi kan tó darí mi, ò sí sẹ́ńtẹ́kà, mi ò sí ní Àpápá, mi ò sẹ́ ní Sẹ̀mẹ́ border. Èmi máa ń defend the country. Ẹ wò ó, torí pé mo sọ pé kó má gbé epo lọ sí another country tí mo dẹ̀ wà ní anti-bunker, so màá wá di pro-bunker, mi ò lè ṣe láyé. Ẹ sọ tẹ̀mí gbogbo wọn pátápátá, wọn ní controller ń pè controller, kò ní da fún controller. Controller tó fẹ́ máa jí owó àbí tó fẹ́ máa jí epo sọ fún mi ₦100 nù ẹni. And I put my job online. I'm a diligent Yorùbá man. Fẹ́ẹ́ ti rí wọn bẹ́ẹ̀? Gbogbo àwọn mọ́tò yìí, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon ni. Fẹ́ẹ́ ti rí wọn? Wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon. So ti rí wọn bẹ́ẹ̀? So tó bá pa mí, if they kill me, you people have to understand that this is the conspiracy from the pit of hell. Are we one? No. How to look at it. Thank you. Facebook straight, post it online.
Sẹ́yìn náà ti gbọ́. Ṣé bọ́lẹ̀ lépo? Ṣé bọ́lẹ̀ lépo pẹ́ lọ? Ṣé bọ́lá lépo Nàìjíríà? Wọ́n lẹ̀ lépo ní Nàìjíríà, wọ́n lẹ̀ lépo ní location 9, location àdàmú yín. Ṣé bọ́lẹ̀ lépo pé owó náà fi ń gbépo? Epo tí yín kọ́ náà ń gbé lọ́tà yìí. Irú epo tó ń kó lọ́tà yìí, kí ló tí wọ́n ta fún yín nínú ilé? Fóònù mi ń dún, ẹ jẹ́ ń gbé kọ́. Alo.
Hello, Sister Tẹ́lí.
Mo wà pẹ̀lú yín o, ẹ kú dédé àkókò yìí.
Ẹ kújọ́ mẹ́ta, sister mi.
Yes sir.
Báṣọ̀run Olúwaṣèyí ló ń kí yín o láti London.
Ẹ ṣeun gan ni sir, ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni Ọmọ Ológo.
Ọ̀gá ó rántí mi mọ́ àbí?
No.
Ah, ó ti pẹ́, ó ti tó, á ti wá lọ síbi 2 years, tí pé 2 years. Gbogbo ìgbà tí EndSARS wà, ẹnu tí pandemic wà, a máa ń sọ̀rọ̀. Tó bá fẹ́ ṣe program, máa ń send ẹ̀ sí mi.
Pandemic is 2020.
Time yẹn náà ni a máa ń sọ̀rọ̀. Màá wò náà bí a mo ṣe lè, kì í ṣe nọ́mbà ilé ìkan ní nọ́mbà yẹn, torí mo ṣẹ̀ṣẹ̀ lọ sórí wall rẹ̀ lọ mú nọ́mbà ilé bẹ́ẹ̀.
Alright, kí lẹ fẹ́ bá wa sọ? Ṣé fẹ́ bá wa dá ṣètò ni? Torí orí ètò mo wà.
Àṣetò lọ àtẹ̀bá ṣe tán.
Alright sir. +44 7466694918. Ẹ̀yin náà wá bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, só yẹ ká máa bára wa jà lásìkò yìí? Lẹ́yìn ìgbà tí mo ti gbọ́ wípé bọ̀dá mi tó ṣe fídíò tí mo play tán lẹ́ẹ̀kan, tí bọ̀dá mi ti sọ wípé wọ́n ó da nǹkan ta ni wọ́n mọ̀ fi da nǹkan rú, wọ́n gbé subsidy tán rí fún yẹn kẹ́ ẹ lè gbẹ́nu kó bẹ́ẹ̀ nǹkan sí wọn. Ẹ̀hẹ́n, lórí fídíò tá a play tán nìsín, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi, ẹ̀yin tí ayé yóò ní dojúrú, títí yóò ní pinyìnkì, tí pọ́njú ayé ò ní délé bá yín, epo tẹ́ ẹ rí yìí, ṣé bọ́n sọ fún yín pé àlépo ni? Ṣé bí NNPC sọ fún wa pé òun import epo wọlé fún wa? Àbáyé NNPC yín fẹ́ rún ni? Àbáyé yín fẹ́ rún ni? Epo tó múlẹ̀ yìí kọ́ kírẹ́tẹ̀ tẹpẹlẹ sílùú ìyẹn mi pẹ́ wà lálẹ́kọ̀ọ́. Ẹ̀ ń tàn wá, ẹ̀ tún ń tàn wá, ẹ̀ tún ń tàn wá. Àwọn epo tẹ́ ẹ múlẹ̀, ṣe pé wọ́n ní Cameroon lẹ́ ń kó yẹn lọ, ẹ̀yin náà lẹ́ ń kópo lọ Bẹ̀nẹ̀, ẹ̀ ń fún Bẹ̀lẹ̀ lépo.
Ẹ̀ ń fún Cameroon lépo, ẹ̀ ń fún France lépo, Amẹ́ríkà ń gbépo, London, àwọn England ń gbépo. Many country nínú 50 country tó wà ní under ECOWAS ní Nàìjíríà, Nàìjíríà ń provide epo, ó fún wọn lépo as a gift every time. Àwọn táwa ní àrí gift. Ṣé bí epo rè síbẹ̀ lẹ́ẹ̀lẹ́po? Ìwọ̀nba tẹ́yìn náà refine jáde, ìwọ̀nba tẹ́yìn refine yìí, kírẹ́tẹ̀ fi ní àti lóúnjẹ ń lù á lóúnjẹ. Àwa la lóúnjẹ, àwa là ń gbin rice, là ń gbin ata, là ń gbin èlùbọ́, là ń gbin ẹ̀gẹ́. Táwọn èèyàn máa lọ sórí òkúta tán máa lọ sẹ́ èlùbọ́. Àwọn míì tẹ́ bá débi iléeṣẹ́ gàrí, iléeṣẹ́ ẹ̀rọ tó fi ń lo ẹ̀gẹ́, bọ́n ṣe máa yan gàrí rè pátá. Àwọn tó wà lóko yẹn, wọ́n máa gàrí Ìjẹ̀bú, wọ́n tún ta epo sí rẹ́súrẹ́sú. Ẹ kí wàá ló dé? Ṣé bẹ́ẹ̀ po rèé? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀lẹ́po? Náírà petrol sì wá di dọ́là petrol. Ẹ mọ̀ ní dọ́là tí kí ló kàn wá pẹ̀lú dọ́là? Ẹ jẹ́ kí dọ́là wà l'Amẹ́ríkà, ẹ jẹ́ kí dọ́là wà l'Amẹ́ríkà. Bá wà lálẹ́ epo tiwa ìwọ̀nba yìí, ìwọ̀nba tá a ní tó bẹ́ẹ̀ pa ní tẹ́lọ́rùn tí ìsìnkú ẹ̀yìn yẹn fi ń ṣe olè, ẹ fi ń wúwo olè, kò yẹ kí ká sọ́fà. A mọ̀ pé kò sí ìlú tí ò ní challenges, but kò yẹ ká sọ́fà lé lórí. At least ó sì yẹ kára di àwọn èèyàn díẹ̀. Ó yẹ ká sì máa rí complain. At least bí kò bá sépo, ó yẹ kí iná máa wà. Tí kò bá àwọn country tẹ́yìn sọ pé pọ̀ wọ́n, iná wà bẹ́ẹ̀. Yìí tẹ́ ń fi Nàìjíríà compare another country, dídìrín lẹ́jọ́. Benin Republic tẹ́ ń fi Nàìjíríà compare pé Benin Republic náà ń tepo ní 530 nine 30 owó wọn lówó wọn, wọ́n níná. Cameroon tẹ́ ń sọ, wọ́n níná. Ghana tó ẹ ló ń tepo ní five plus 900 plus, wọ́n níná. Àwọn country tẹ́yìn dárúkọ yìí, wọ́n ní iná o láti fi lè torí iná yẹn. Ẹni bá ń ṣiṣẹ́ ẹlẹ́rọ̀dé yóò rí iná lò. Ẹni bá ń ṣe typewriter, tó ń ṣiṣẹ́ kọ̀ǹpútà, tó ń ṣiṣẹ́ lọ́fíìsì, kódà àwọn tó ń gbá bọ́ọ̀lù gbá bọ́ọ̀lù, àwọn tó ń ta ẹja, àwọn tó ń lo ata, àwọn tó ń lo ẹ̀rọ, àwọn tó ń gérun, àwọn tó jẹ́ pé iná ni wọ́n ń lò, wọ́n ò ní generator nílùú wọn o. Lájọ tí mo ti délùú mi ìdí generator rí o, mi ò fojú kan torí náà ìlọ iná ikú, transformer dẹ̀ blow. Ó níye ìgbà tán máa fi check ẹ̀. Tán bá pa láàárín 15 minutes, tán bá pa iná yẹn, ẹ gbà pé bóyá ó fẹ́ fi ṣe nǹkan kan ní 15 minutes yẹn kò gbúdọ̀ kọjá. Tó bá jẹ́ 30 minutes náà fẹ́ lò, bóyá ibìkan ti ń smell láwọn ibìkan, bóyá ti ń detect láwọn ibìkan, wọ́n sáré check ẹ̀, wọ́n pààrọ̀ ẹ̀. Kò kí iná ò lọ. Omi wà. Wáì tẹ́ ẹ̀ jẹ́ kí Nàìjíríà lómi? Wáì tẹ́ ẹ̀ jẹ́ kí Nàìjíríà níná? Bẹ́ẹ̀ bá jẹ́ kí epo wọ́n, at least epo tó wọ́n, à mọ̀ pé orí ọkọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tó ń ta nǹkan, àwọn tó ń ṣe hairdresser, àwọn tó ń rán aṣọ, àwọn tó ń fi iná ṣiṣẹ́, wọn ò rí fi ṣiṣẹ́. Àwọn kódà kó somi lásán ló ń di ìta yóò rí. Ẹ jẹ́ káwa náà bára wa sọ̀rọ̀. Àwọn ara wa náà, ẹ yé fìyà jẹra yín mọ́. Ìjọba ò ní tí sọ̀rọ̀ gbà, ẹ ti bẹ̀rẹ̀ wèrè. Bó ṣe náà ṣe owó ń gbà náà nu kẹ́yìn oní POS sàn ṣépè fún yín ni tẹ́ ẹ lọ rèé ta owó lọ́wọ́n gbogbo. Torí nísìn ó ti di dọ́là petrol nísìn. A mọ̀ pé petrol wa dọ́là la tún fi ń rà níbi tá a ti lépo tó ń jí kó epo náà ń jí kó jáde. Epo ilé tẹ̀ ń jí kó jáde, kí ló tẹ̀ rà? Ṣùgbọ́n ẹ̀yin gangan ṣe ra yín, torí pé ẹ̀yin tẹ́ máa support ìwà burúkú. Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin gangan ò dáwọ́ ẹ̀ kán lọ wádìí. Tó o bá ti ṣe kidnappers, wàá jẹ́ terrorist kan, wàá jẹ́ ọ̀daràn kan tó jẹ́ pé o mọ̀ wípé tí ìlú bá dáa, tí ìlú bá rójú, wọn ò múrú yín. Ọwọ́ tẹ̀ yín. Irú eléyìí nǹkan, àwọn country tẹ̀ ń fira yín wé, eléyìí tó ń fira tó ń fi Nàìjíríà wé Benin Republic, ṣé Benin ò ní ná? Bọ́ ọ bá romi nínú fíríjì, wọn máa tutù bọ́bọ́ ni. Iná wo ló wà Nàìjíríà tẹ́ ẹ fi ń romi tútù? Àwọn tó ń lọ rice block, èrè tó wà lórí pure water, lórí minerals ni wọ́n fi ra block, torí tán bá láwọn ń ta minerals fún yín, wọ́n ti gbàgbé pé owó block wà ńbẹ̀ tí wọ́n yọ. Ìmíì sì wà tó jẹ́ wípé yóò tún ti di gbígbóná. Ẹ jẹ́ káwa náà máa ràn ra wa lọ́wọ́ níbi pé ká máa bára wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká sọ pé ìjọba nìkan ni wàhálà, àwọn èèyàn wa gangan ìṣòro. Àtẹ̀yìn tẹ̀ ń dájà sílẹ̀ lórí social media.
Ẹ mọ̀ mọ̀ pé èmi ò sí nínú àwọn tẹ́ ẹ mọ̀ pé fúnra dáadáa. Mi ò já o, mi ò já ń tèmi o. Èmi ò sí nínú àwọn tí ó mọ̀ lọ bá àwọn èèyàn jà, tí ó mọ̀ lọ jà. Mi ò ráyè o, èmi ì já o. Lọ́dọ̀ tẹ́ni ọmọ ológo, mi ì jà, torí ẹ̀yin lè rí mi àṣẹ ẹni tó ń jà. Ọ̀dọ̀ tí yín lẹ̀ tí ń jà, ọ̀dọ̀ tèmi, ẹni tó bá fẹ́ jà, mi ò lè dí ẹni tó bá fẹ́ jà lọ́wọ́ pé kó má jà. Ṣe understand? Mi ì lè dí yín lọ́wọ́ pé kẹ́ má jà tí bọ̀kẹ́ wá máa dí èmi lọ́wọ́ tèmi ni mo lè ló lè di wàhálà. Let's call a spade a spade now. Ẹni tí ò bá sẹ́yìn wá sí, dandan ni ká máa bá jà ni? Ẹ̀yin ọmọ èèyàn mi, tẹ́ ẹ̀ bá rẹ́ni tó wọlé, ẹ jẹ́ ká dánu dúró, ká fi dúró de àá padà wá. Tó bá ti ìmọ̀ sọ má nìyẹn, ìmọ̀ make sure pé mò ń sọ fídíò tó sọ yìí, a máa jọ wò ó ni. Fídíò tó sọ nípa rẹ̀, ẹ jẹ́ kí n wò ó. Fídíò tó ń sọ nípa rẹ̀ yìí, a máa jọ wo fídíò yẹn ni, torí ní tá a bá jọ wò kíkú, torí ó lò máa expose àwọn nǹkan kan, ó máa gbé àwọn ọ̀rọ̀ kan jáde. Gbogbo àdẹ̀ la máa jọ wò, gbogbo ala máa jọ wo ohun tó fẹ́ gbé jáde yẹn, so that ara àwọn ẹ̀rí kan náà ni. Gbogbo nǹkan kọ́ la máa fi sọ pé a máa máa bára wa jà. Àwọn òjà ń bí. Ẹ jẹ́ kí n subscribe sí orí channel rẹ̀. Ẹ jẹ́ kí n subscribe sí. Tí n bá ti subscribe, so that tí ó bá ti wà live, á lè fún mi ní notification, so that gbogbo ó jọ fetí gbọ́. Refresh. Ẹjọ́ gbọ́. Ó ti lóò fàsìkò sílẹ̀. Èèyàn tó lóò fàsìkò rẹ̀ sílẹ̀, èmi ní wà máa complain pé èèyàn kan ti fẹ́ fàsìkò sílẹ̀. Ẹ dákun, ẹjọ́ fàsìkò sílẹ̀. Gbàngàn, mo ti subscribe. Gbàngàn fún mi ní hall. Tó bá ti bẹ̀rẹ̀, ká wá jọ gbọ́. A ti subscribe. Tó bá ti jáde sí online, a ti rí, yóò ti fún wa ní notification. Bóyá padà wá ní tá a bá ti rẹ́ni tó fẹ́ pè. Ṣé ẹ máa pè wọlé? Ṣé ẹ pè petro naira ó ti di petro dollar. Why processing in order? Á dáa fún ẹni tó fún mi náà ní question. Ìwárísì jìnnàdù, kí ló dé tí wọ́n process epo wa lẹ́yìn odi nígbà tí ẹ ti ní Dangote? Ẹ mọye irọ́ náà ń pa. Dangote yín ló refine epo yín, àtàwọn refinery míì tó tún wà nínú Nàìjíríà, àwọn náà ń refine epo yín. Ń tẹ́ ẹ fi ń purọ́ fún jẹ́ ǹsà òkè. Kí n tó máa lọ, jẹ́ sáré bí àṣírí kékeré kan fún yín. Ṣe rí nǹkan tí Nàìjíríà fi ń sọ fún yín pé àwọn ń kó epo wá látẹ̀yìn òdì? Irọ́ náà ń pa. Ṣe rí àwọn epo tí wọ́n ń fún àwọn orílẹ̀-èdè míì, àwọn country tó wà lọ́ndà 36, 15 ECOWAS, ṣe hàn pé wọ́n kó jáde? Àwọn country tó jẹ́ tó wà ní under ECOWAS, ẹ mọ̀ pé Nàìjíríà ní capital, ó ní capital wọn. Nàìjíríà dẹ̀ ni ó ló ń provide fún gbogbo country yẹn. Ẹ má gbàgbé pé England náà, Nàìjíríà wọ́n ń gbà lára àwọn resources epo wa, Amẹ́ríkà náà ń gbà. Now, ṣé wàá rí ìdí tí wọ́n fi ń purọ́ fún yín nì? Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ti kó epo wa tán, ti refine rẹ̀ tán ní Nàìjíríà, eléyìí tán máa ń lọ jí tà sẹ́yìn òdi, wọ́n á wá kó sínú pọ́npọ́n wọn, wọ́n á kó jáde lọ. Wọ́n á wá sọ fún yín pé àwọn fẹ́ lọ fi gbé epo wá. Wọ́n ò ní sọ fún yín pé epo ló wà nú ẹ̀. Báwo ló ṣe fẹ́ mọ̀? Àwọn náà wà lójú ọ̀nà, àwọn ní custom ta ni ó mú wọn, àwọn náà wà ń bẹ̀, àwọn náà wà ní gbogbo ojú ọ̀nà, gbogbo border, gbogbo everything. Ẹ̀hẹ́, gbogbo ibi tí border, gbogbo orílẹ̀-èdè, ẹnu bodè táwọn epo yìí ó gbé jáde, àwọn náà wà ń bẹ̀. So that empty tí wọ́n bá rí wọn tán kọjá lọ, empty pọ́npọ́n wọn ni wàá pè. Epo wà nínú ẹ̀ tán kó jáde, epo tó ń kó jáde náà fi ń purọ́. Àwọn alálẹ̀ epo, Ọlọ́run ló mú wọn bí tán náà gbá wọn mú. Àwọn alálẹ̀ epo, ọ̀dọ̀ wa náà ti ń fọ epo, wọn ò fọ epo lẹ́yìn òdi. Olè náà ń jà. Àwa la ní refinery Dangote, ó ti di méje. Wo tèkó bó ṣe tóbi tó. Àwa la lépo. Ẹ má gọ̀ wá, àwọn ò gọ̀. Àwọn tó bá gọ̀ ní kó gbé. Ẹni tó bá sì kúkú gọ̀ ní gbégun. Àwa la lépo. Wọn ò fọ epo wa lẹ́yìn odi, wọ́n ń kó epo wa lọ sẹ́yìn odi ni náà fi ń purọ́ fún yín. Ṣé ẹ ráwọn trillion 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 tẹ́ ẹ rí tí wọ́n ń gbé jáde yẹn, lówó tó fi ń bribe àwọn tó wà nídìí ọ̀rọ̀ elépo dé, lówó tó fi ń bribe àwọn tó wà nídìí ọ̀rọ̀ elépo dé. Wọ́n wà máa sọ pé àwọn rẹ epo yìí, owó yìí àwọn náà ń kó jẹ láàrin ara wọn. Kò sí ìkankan tí kò ń sáìn àwọn owó yìí, àwọn epo yìí, àwa la ní. Ẹbẹ́ rí nísìnyí, wọn náà ń kó jáde, ń kó mi lọ sí Cameroon, wọ́n á kó lọ Benin Republic, wọ́n á kó lọ sí Togo, wọ́n á kó lọ sí gbogbo ẹ̀. Ń lépo yìí torí pé epo yìí ò pọ̀ lọ́dọ̀ tiwọn. Ọ̀dọ̀ tiwa lépo pọ̀ sẹ́wọ̀n la níbẹ̀.
But ọ̀dọ̀ tí wọ́n ní wọ́n ń kó lọ, ó máa wọ́n díẹ̀ lọ́dọ̀ tí wọ́n ní iye tán tà, torí pé wọ́n import ẹ̀ lọ́dọ̀ tí wọ́n ní, wọ́n import ẹ̀ wọlé ni. Àwa gangan la lépo. Ẹ má jẹ́ kán tàn yín, ìbẹ̀rí ó lè ní. Sọ̀rọ̀ mi ti yé ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo. Ayé yín ò ní bàjẹ́. Jẹ́ kí n sinmi. Ẹ jẹ́ n sinmi, ẹ jẹ́ àsinmi ká máa rí tó arákùnrin yẹn bá ti dé láṣẹ Èdùmàrè, kọ́lọ́n kó sọ wa. Àbá sì ti gbójú sí ọ ní ìsọ̀ ní open. Tó bá ti jáde gbàrà, tó bá ti jáde báyìí, a máa wá síta padà. Ṣe gbọ́? Ẹ ṣé o fẹ́yìn tí ẹ darapọ̀ mọ́ mi. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin tèmi kí n tó máa lọ. Jẹ́ n kí yín. Ẹ thank you o, Deborah, ẹ ṣeun gan ni. Ẹwàrísì, ẹ ṣeun gan ni. God bless you, thank you so much. Ọ̀nà pẹ́mi pọ̀ Balógun, God bless you, my sister. Jọkẹ́ Àdùnní John, thank you. Thank you, thank you, thank you, thank you for joining this program. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀. Yeah, webto sister Tẹ́ni, how that this okay. Anyway, thank you as well pé ẹ̀yin náà darapọ̀, gbogbo yín. Tèmítọ́pẹ́ Kaya Koimaya, ẹ ṣeun. Ọlájídé Muiba, thank you. Rashidat Ọlábùnmi Abíọ́dún, Ire Olúwo, Olúwa Ani Bọ́lájí, Ìsìnyẹmí Adésínà, Donald Mbawegbu Oyagba ẹlọ́run mi o. Thank you for joining this program. God bless you. Thank you. Rasheed, thank you. Mo kí gbogbo yín. Wọlé Wọlé Joseph, gbogbo ẹ̀yin tẹ́ ẹ join náà, àtẹ̀yin tẹ́ ẹ wá wòran, àtẹ̀yin tẹ́ ẹ ń wò, torí mo mọ̀ pé àwọn kan ń wò wá lábẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ flag kán máa ń ṣèkà. Bọ́n ṣe máa ń sọ pé àwọn ò wá gbogbo ètò mi náà máa ń wò, wọ́n wá bọ́ sórí ètò wọn, wá kà mí léèbù. Gbogbo ọ̀rọ̀ yín ló lé sí o, kò tàsìkò tí ìtò fọ́rọ̀ tí. Jídé John, ẹ ṣeun gan ni, thank you o. Wọ́n lórí mi pé dáadáa bí alájojúmọ́, orí mi pé bí alájojúmọ́. Perfect said Mayegun Mayegun, thank you so much for joining this program. God bless you. S Wálé Adébú Sewa, thank you, God bless you. Ọláyẹmí Bọ́sẹ̀ Ramses Olúfúnkẹ́ Ọmọlé, thank you, thank you, thank you, thank you, thank you. Olúwatóbi Paul, hello everybody, thank you. Fún ẹ̀yin tí ẹ gbé account wa, à sanwó lórí ètò tíá, ẹ mọ̀mọ́ tọrọ owó ká ẹ pariwo síjọba kẹyẹ tọrọ owó. Tẹ́ ẹ bá ti ríṣẹ́ ṣe, ẹ ní mọ̀ tọrọ owó mọ́. Ibi tó yè Olúwakẹ́mi, thank you. Jimoton Jimmy Jumi Olúwatóyìn, thank you so much. Prince Adéwálé Tesco, thank you, thank you. Abiodun Gafar, ẹ ṣeun gan ni. Rẹ̀mí Adélékè Àríkẹ́wuyẹ wíkẹ́wuyewúyẹ wíkẹ́wuyewúyẹ. I know Oníkùnlóye mi, how are you, my sister? How is work? How is work mọ̀? Thank you o. Ọládélé Ọmọdélé Ọmọládé God family, thank you for joining this program. Thank you, Deborah. Thank you, thank you, thank you so much, everybody. Thank you. God bless you, everyone. Join us back. So we will right back when this man come out. Arike Said, Arike Wuyo. Ẹ ṣeun gan, God bless you, everyone. A ó tún máa pàdé ṣókí lọ bí oge, torí fún àǹfààní ẹ̀yin tẹ̀ ló data. Ẹ darapọ̀ mọ́ wa láìpẹ́. Èmi náà ń bá yín wo aago mélòó ló lù Nàìjíríà. Ó ní within 5, 6 or 7, I think. Ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ẹ ti wà láago 6 báyìí ní Nàìjíríà. Okay, from this moment, maybe within one hour, tí ò bá jáde, ó ní tó ò bá jáde ní 6, òun ó jáde ní 7. Tó ò bá jáde ní 5, òun ó jáde ní 4. So sorry, tó bá dẹ̀ ti jáde, will come out immediately. God bless you. But will come out immediately. So I think tó bá ti dé online, èmi ò mọ̀ sọ gbà tó bá ti dé báyìí, èmi ń gbé bọ̀ wá báyìí kẹgbẹ́ yẹ̀rì ni. Ẹ ṣé o, gbogbo yín náà la kí o. Káyọ̀dé Ọláníyì, ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan ni. Bẹ́ẹ̀ mo èèyàn bá wà lórí ètò, ẹ̀yin kan á dẹ̀ jókòó ìbànújẹ́, ẹ jókòó ọ̀fọ̀, ẹ jókòó òṣì, ẹ dẹ̀ máa da, ẹ máa ṣe òṣì, ẹ máa da péjì onípèjì rú, máa ba gbogbo iṣẹ́ táwọn èèyàn kan ń ṣe jẹ́. Èèyàn kan máa fàsìkò sílẹ̀. Bí mo ṣe ń pariwo yẹn, torí pé ara mi ṣẹ̀ṣẹ̀ ń lébọ̀ ni, ó ti ń sú mi, Ó ti sú mi. Bí mo ṣe máa ń pariwo tẹ́lẹ̀ yẹn, mo ti ṣiṣẹ́ gan nínú òmìnira yẹn o, tẹ́yìn ò mọ̀. Gbogbo bí mo ṣe máa ń sọ̀rọ̀ tí mo máa ń pa, ó ti sú bí máa ti ń pariwo jù nísìn, bí ẹ̀yìn òro mi, inú ò máa rùn mi. Ó ti ń sú mi, iṣẹ́ yẹn ti ń sú mi. So sorry, ariwo yẹn kí n máa tẹnu mọ́rọ̀ yẹn ti ń sú mi. Ṣókíṣókí, ká má máa pẹ́. Wákàtí 3 àti campaign tán, wákàtí 4, but kò sí gbogbo nǹkan yẹn mọ́. Kò sí ariwo pé kinní kan fẹ́ dìbò nísìn. Àwọn point kókókókó là á máa face. Àwọn òjà ń tiwa, bọ̀tẹ́ má gbàgbé ẹni tó bá fún wa, wa máa fún wọn padà, torí àwọn èso ọmọ lọ́lọ́ lè gbèsè wa. Bíbélì gan sọ wípé dá aṣiwèrè lóhùn kó lè mọ̀ pé òun ṣe wèrè. Òun náà ló kọ́kọ́ sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní má ṣe dá aṣiwèrè lóhùn kí wèrè mọ́ bá ṣe kí ni di púpọ̀. Òun ló tún wá sọ ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní dá aṣiwèrè lóhùn, torí pé wèrè tó bá ní ṣinkó lérí, tẹ́ ò bá rí ẹgba àti kùmọ̀, ẹgba lọ́kọ̀ wèrè sódà tó ti ní ká dá wọn lóhùn. Òun ló kọ́kọ́ sọ, tó ní ó tún ti bá wa tún sọ ẹ̀hẹ́, torí pé ó lè jẹ lọ́nbẹ̀. Ìyẹn mi pé léè tí ò bá yẹ ká dáhùn àní dáhùn, ọ̀tẹ́lẹ̀ tó bá yẹ ká dáhùn á mọ̀ dá wọn lóhùn. Thank you, my lovely people, my lovely people. Ìbónú ó yá. Ọlọ́run á ṣe ìyanu nínú ayé gbogbo wa. A ní rí bànújẹ́ o, a ní rí fọ́, a ní rí wàhálà, á tún máa padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀. Bye for now. Love you all.